يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من لهو ومن تجارة والله خير الرازقين. يا أيها الذين آمنوا إن تطيعوا فريقا من الذين أوتوا الكتاب يردوكم بعد إيمانكم كافرين. وكيف تكفرون وأنتم تتلى عليكم آيات الله وفيكم رسوله ومن يعتصم بالله فقد هدي إلى صراط مستقيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wá jẹ́ ògbéra kí á mọ̀ níbi bíjà sirot. Nígbà tí Adéwálé Akẹ́yìndé gbẹ̀gbọ̀n, bàbá Fatima, bàbá Ruka, ọmọ Amina, ọmọ Abdullahi, ọmọ Abdultolib, ọkọ ṣúgà mọ̀mẹ́ Khadija, ọkọ ọmọ sísẹ sọdá Aisha, ọkọ ìyàwó ọmọ Zainabu, ọkọ Hafsa, ọkọ gbogbo àwọn obìnrin ilẹ̀ Kùrẹ́ṣì ń gbà yẹn. Nígbà tó bá fi wálẹ̀ síbi bíjà sọ́ọ̀ tó wá jápa, tèmi àti ẹ tá a wá wà ní ipò ìpòrúurú, tàti wá sọnù, tá a wá mọ̀nà ọ̀mọ̀ tí àwọn malaria wá ń dà wá sínú iná lọ́tún, sínú iná lósì, tí èmi àti ẹ tá wá dé sàlẹ̀ inú iná, tá wá jóná gúrúgúrú, tá wá wá yín bí eyín àwàwà, tá wá ọ̀gì ara wa, tá lẹ̀ papọ̀, tá wá ń sálámọ̀ síra wa pé sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Àwa la máa wá, ẹ̀yin la máa bá láṣẹ Èdùmàrè, àwọn máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ. Gẹ́gẹ́ bí ìṣe wa, ìrun Jímọ̀ la fẹ́ kí lẹ́yìn. Àkọ́kọ́ pẹ̀rùn, a ṣe òtúbà, agbérun dúró, agbérun sọ̀kalẹ̀. Lẹ́yìn ilé agbowó mọ́ṣáláṣí. Lẹ́yìn ìgbà yẹn rọ́bà náà ni. Lẹ́yìn rọ́bà náà, ní tó bá ti wọnú kálukú ni kò máa lọ ṣe. Ìwọ tó bá mọ̀ yán pa lọ máa pa. Ìwọ tó bá mọ̀ tètè yán bàjẹ́ lọ máa bàjẹ́ o. Ìwọ tó bá mọ̀ ọ̀rọ̀ pa lọ máa pa o. Àgàgà yẹn ẹgbẹ̀rún kan kí òtọrọ jẹ ọlẹ́ àfàjù kẹ lọ máa hùwà burúkú lórí ilẹ̀ o. Àwa tá a mọṣẹ́ rere ṣe, ká máa lọ ṣe o. Àwa tá à ń gbé ilẹ̀ bàbá tiwa lárugẹ, ilẹ̀ dọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ rúmọlẹ̀, ilẹ̀ àbọ̀ṣà, àwa tá à ń túnṣe wípé kí ni níbo níbo làágùn sókò dìrò ohun burúkú, igbó rere ni ká máa gbé wò. Àwa ń fọlẹ̀ tiwa mọ́, ẹ̀yin kan ń balẹ̀ tiwa jẹ́, ẹ lọ fi ń túnlẹ̀ mọ́kà ṣe ilẹ̀ Kùrẹ́ṣì pé ibẹ̀ ní ilẹ̀ tó lọ́lá jùlọ, ibẹ̀ ní ilẹ̀ tó mọ́. A kò ní da fún àrọ́mọdọ́mọ yìí o. Ẹ máa rá gbogbo ẹ̀yìn ayé yìí ní ìdọ̀tí bí ìdọ̀tí kò ní kó nínú ìgbésí ayé yìí, bí ilẹ̀ bí ilẹ̀ kò ní kó ní ìgbésí ayé yìí, bí àgbátì àgbátì kò ní kúrò lọ́rọ̀ lé ayé yìí o. Nítorí pé kí ni àwọn ọmọ ọkọ à ń tẹra mọ́ pé kí ilẹ̀ bàbá tiwa kó má di ilẹ̀ onílẹ̀, káwọn Fúlàní má gbalẹ̀ lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ lẹ́yìn kan lẹ múra kankan pé àfi ńlá kí ilẹ̀ bàbá tèmi di ilẹ̀ onílẹ̀ ní alálẹ̀ òní fún yín ṣe wàyí o. Ẹnu pípé ló kọ́ báyìí. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah, ashhadu anna Rasulullah, ashhadu anna Rasulullah, ala salat, ala salat, al-falah, al-falah. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Yẹn wípé lẹ́tí gbọ́dọ̀ ẹ̀rọ mọ̀kọ́dà mọ́ álímọ̀kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ìyẹn ògbórí álímì, álímì wo, álímì ọ̀dàlẹ̀, ìyẹn bàbá ńlá fún bàbá àwọn Fúlàní Ìlọrin, Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé Kéwú TV, aka Elias mi tuntun. Olómi ń lè fi ẹ̀jẹ̀ àwọn àfáà wẹ̀, olómi ń lè fi ẹ̀jẹ̀ àwọn ẹgbẹ̀rún kan wẹ̀, olómi ń lè fi ẹ̀jẹ̀ àwọn Fúlàní wẹ̀, olómi ń lè fi ẹ̀jẹ̀ àwọn ẹlẹ́sìn ìmàle wẹ̀ o, òláṣọ ń lè fi awọ ara àwọn àfáà bóra. Ọkàn yóò lè balẹ̀, una mind no go touch ground. Ká tó lọ jìnnà, ẹ jẹ́ ká wo fọ́nrán yìí, ká gbọ́ nǹkan tí ẹlẹ́sìn ìmàle tí wọ́n gangan jẹ́ fúnra ara tiẹ̀. Ṣé o rí pé wèrè ló ń ṣe ìsìláàmù ní, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù ní, aláàrùn ọpọlọ ló ń ṣe ẹ̀sìn ìmàle gángan mástà òun ló ń ṣe ẹ̀sìn ìsìláàmù, ọlọ́dẹ orí ló ń ṣe ẹ̀sìn ìmàle ni? Ó yá, ṣe ìdájọ́ yẹn fún ara tiẹ̀. Ìwọ tó jẹ́ ẹlẹ́sìn ìmàle gan, o ti rí báyìí wípé kí ni a wèrè tí wọ́n ń pe àwọn ẹlẹ́sìn ìmàle wípé kì í ṣe àṣìwí o. Àpèjà ẹ̀sìn yẹn gangan nìyẹn. Wèrè pọ́nbélé ló ṣe ẹ̀sìn ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe pẹ̀lú àwọn wèrè, àwọn wèrè akọ, àwọn ọlọ́dẹ orí gidi, àwọn alámùdí èèyàn ló ń ṣe ẹ̀sìn ìsìláàmù o. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti wà lórí òkè èèpẹ̀ tó bá ti jẹ́ ẹlẹ́sìn ìmàle, gbogbo ọ̀rọ̀ wọn, ìhùwàsí wọn, ìṣesí wọn, ìrònú wọn.
Èròǹgbà wọn, ìrìnsí wọn yóò jọ ti wèrè pọ́nbélé ni. Now, ẹ wo ọ̀dọ́mọdébìnrin arẹwà yìí tó jẹ́ wípé kí ni, tí ìwọ ọkùnrin tó bá pàdé irú eléyìí láàrin ọjà ní, nínú bọ́ọ̀sì ní, ní ààyè ibì kan ní, wàá máa kan lé ní wípé kí ni, o ti rí èèyàn aláàó, ẹni àlá pàtàkì ló pàdé yìí, obìnrin àlá rere, wàá máa kan lé ní, wàá máa kẹ́, wàá máa gẹ̀, wàá máa fẹ́ lójú, wàá máa fẹ́ nímú ni, wàá máa wá gbogbo bó ṣe máa ṣe kí ni, gbogbo ọ̀nà bó ṣe máa jẹ́ ìyàwó lọ́dẹ̀dẹ̀ tiẹ̀, torí pé kí ni, lójú tiẹ̀, bó ti ṣe lo ìjáàbù yẹn, tó ti wọ aṣọ oversize yẹn, wípé kí ni, ọmọ dáadáa ni, láì mọ̀ wípé kí ni, ọlọ́dẹ orí obìnrin in disguise ni. Ẹ jọ, ta lẹni tó ṣe àwọn ẹlẹ́sìn ìmàle báyìí gangan? Gẹ́gẹ́ bí mo ti ṣe máa ń sọ wípé kí ni, o ò lè gba iṣẹ́ àlá, iṣẹ́ kú, iṣẹ́ àrùn, iṣẹ́ ẹ̀sìn, iṣẹ́ wèrè ni, iṣẹ́ tó máa ń sọ̀yàn dìdàkudà ni. Tó bá ti lè gbá lọ́wọ́ àlá báyìí, ayé tiẹ̀ máa ta pàwò bíi gúgúrú ṣàǹgíṣà ni. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ defend àlá àti iṣẹ́ irọ́ tó gbéràn Muhammadu o, ó máa padà di wèrè lójú aráyé ni. Àwọn ní ogun wèrè la fi ń wo wèrè, iṣẹ́ wèrè ni àlá rán Muhammadu o. Ìwọ tó bá fẹ́ defend iṣẹ́ wèrè tí àlá rán Muhammadu tó jẹ́ ẹ̀sìn ìmàle yìí, ọ̀rọ̀ wèrè bíi wèrè bíi wèrè ló máa máa sọ jáde lẹ́nu, ìwà wèrè ló máa máa wù láàrin àwùjọ, ìrònú wèrè òun ló máa kó sórí o, ìṣe wèrè ló máa máa ṣe káàkiri ìlú. Ara ọ̀rọ̀ wèrè tó máa máa sọ ní irú èyí tí arábìnrin yìí tó sọ jáde lẹ́nu yìí wípé kí ni, bákọ́rà tí à ń pajẹ, màálù ló ń jẹ́ bákọ́rà o, bákọ́rà màálù tí à ń jẹ yẹn, ó ní ọjọ́ tó bá mọ̀ wípé kí ni, ànábì tàwọn Muhammadu ó ti kú, ọjọ́ yẹn ni àwọn màálù nígbà kí a pa àwọn mọ́ o. Ẹjọ́, ṣé kìí ṣe ọ̀rọ̀ alágànná ọlọ́dẹ orílẹ̀ léyìí ni? Jọ, ṣé orogún ìyá tiẹ̀ òun ló ṣàṣẹ wípé kí ni, kó máa ṣẹ̀sín káàkiri ìlú, kó máa ṣẹ̀sín káàkiri àgbáyé, kó máa ṣẹ̀sín káàkiri orí ayélujára káàkiri, tó fi wò wípé kí ni, wípé kí ìwọ kò set ring light, kò set kámẹ́rà fóònù ẹ, kò bẹ̀rẹ̀ sí ní sọ jákujàku jáde lẹ́nu, ọ̀nà ọ̀nà jáku jáde lẹ́nu, játijàti jáde lẹ́nu, wérewère jáde lẹ́nu? Ṣùgbọ́n sọ pé àkí torí wérewère ká kò búkọ ni, tó bá lọ fi rẹ wé òbúkọ pẹ́rẹ́, ó jẹ́ tán ni. Wọ́n ní àkí torí kíkàn ká pa àgbò, tó bá lọ fi ra ewé àgbò pẹ́rẹ́, ó ti lọ nìyẹn. Wọ́n ní àkí ti torí gbígbó ká pajá o, tó bá lọ fi ra ewé ajá, ó di ẹran kí ni, kò di ẹran ògún ni. Orogún ìyá tiẹ̀ tó ṣàṣẹ wípé kí ni, kò máa ṣe rádaràda káàkiri ìlú, kò bẹ̀rẹ̀ sí ní tẹ́ káàkiri ìlú, kò bẹ̀rẹ̀ sí di ẹni òfò, ẹni ẹ̀sín, ẹni yẹ̀yẹ́ káàkiri ìlú. Owó ọ̀dọ́mọdébìnrin tó ṣẹ̀ṣẹ̀ jí ní ìjí méje tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí sọ irú ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu, àrùn ọpọlọ promax lélẹ́yìí. Fún ìwọ tí ò bá dá àwọn ẹlẹ́sìn ìmàle aláàrùn ọpọlọ mọ̀, súnmọ́ bí kí n já ẹ sí ara ìṣe wèrè táwọn ẹlẹ́sìn ìmàle máa ń ṣe tẹ́fí máa tètè dá wọn mọ̀ láàrin àwùjọ ni pé kí ni, àwọn ọkùnrin wọn, wọn máa dárùngbọ̀n sí o, irùngbọ̀n wọn yóò wá dàbí irùngbọ̀n àgbàlagbà òbúkọ. Wọn ò gé ṣòkòtò wọn péńpé, ojúgun ni trọ́sà ọkùnrin wọn ló máa wá dé o. Ṣòkòtò wọn yóò máa wá máa wọ ìyá àjàkadì pẹ̀lú ilẹ̀ o. Wọn wàá múra bíi Fúlàní, wé láwà níbi Lárúbáwá, wọn wàá wọ sálúbàtà wọn sàábé sí i. Wọn wàá máa pariwo Allahu Akbar káàkiri, asàgìfúrúláì káàkiri, bísímìláì káàkiri, àwùsùbíláì káàkiri, tàbátì àdá káàkiri, iná àtẹná káàkiri, ìsájà káàkiri, kúlé wà lọ káàkiri, kúlé àwùsù méjèèjì wọ́n máa pariwo ẹ̀ káàkiri, yasin wọ́n máa kígbe ẹ̀ kiri, tọ́ha wọ́n máa pariwo ẹ̀ káàkiri, múlíkù wọ́n máa pariwo ẹ̀ kiri, ìsáwáka ìsáwówó wọ́n máa pariwo ẹ̀ káàkiri náà ni. Irọ́ ni wọ́n ń pa. Yorùbá, ẹ̀ fura. Àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lo orúkọ Aláàmú mọ́dù, Kùránì, àdìsí Sáúdí ni wọ́n ń mú sẹ́nu. Wọ́n máa wí láwà ní òfò káàkiri, wọ́n máa ru gbogbo báyìí Nàìjíríà káàkiri pẹ̀lú oṣù ká wọn. Ẹ fura sí wọn, olè ní wọn o, ẹ fura. Irú wọn, ọ̀nà tó fi máa dá wọn mọ̀ bó pàdé wọn gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, wọn ò ní kí ẹgẹ́ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, torí pé àràmù ni. Sàlámù alékùn ni wọ́n máa pariwo káàkiri. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú rọ̀lẹ́, àràmù ni lọ́dọ̀ tiwọn. Ìka mẹ́ta ni wọ́n máa fi jẹun, gágá ìka mẹ́ta wọ́n wà máa fi jẹun bí kangaroo. School lójú tiwọn, àràmù ni school lójú wọn, torí pé kí ni, wọ́n máa sọ pé àwọn kiri yó, àwọn ni wọ́n mú western education wá. Òun tóun òun dẹ̀ fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn kiri yó, kò dẹ̀ fẹ́ kí àwọn ọmọ tòun kó ní business pẹ̀lú school rárá. Ilé kéwú Ló máa lọ da gbogbo àwọn ọmọ sí o, nítorí pé kí ni ó fẹ́ kí àwọn ọmọ tiẹ̀ kán lálùjọ náà wọ̀ ó, kán lè gbé súnà ànábì ga, kán lè paná adébọrẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọmọ tí wọ́n bá lọ fi sí iléèwé tó ní western education, irú ọmọ bẹ́ẹ̀ yẹn kò ní paná adébọrẹ́ kó gbé súnà ànábì ga. Ó wà wọ́n pé àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjíire kò dá, ilẹ̀ wa ilẹ̀ dọ̀tí ní, ilẹ̀ ẹlẹ́bọ ní, ilẹ̀ irúnmọlẹ̀ ní, ilẹ̀ àbọ̀rìṣà ní, òun ò fẹ́ o. Ó fẹ́ bá wa fọ ilẹ̀ tiwa mọ́, yóò wá lọ dá wọn ọmọ tiẹ̀ sílé kéwù, kọ́ lè dàgbà di Taliban lọ́la, kọ́ lè padà wá di àwọn onígbèsùnmọ̀mí tó máa sọ àdó olóró mọ́ra, tó máa wọ ibì kan ṣùṣù bísíbílà wà láwa kúbá, tó máa dún gbòòlà, tí orí ó já dànù síbì kan, tí apá ó já dànù síbì kan, odindi èèyàn wá fọ́n ká bí watermelon. Ǹjẹ́ ṣé ìwọ rí ibi tí tírélà ti tẹ watermelon rí ni? Torí pé máa ń fọ́ pé máa ń fọ́ká yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹni tó bá yẹ pé àdó olóró ló pa, ó sì máa ń já wẹ́lẹ́wẹ́lẹ́ nìyẹn. Bó ṣe máa dá àwọn mùsùlùmí wèrè dìgbòlugi aláàrùn ọpọlọ mọ̀ ni mò ń júwe fún ẹ. Àwọn ọkùnrin wọn ni mo ṣì wà lórí ẹ o. Irú wọn, wọn ò ní níṣẹ́, wọn ò ní lábọ̀ o. Kò sóko obì, kò sóko kòkó, wọn ò lọ́kadà tó ń ṣiṣẹ́ o, wọn ò ní dánfó àbí márúwá àbí kórópè tó ń ṣiṣẹ́ fún wọn, wọn ò ní àwọn mọ́tò tí wọ́n fi ń ṣe Uber ní Nàìjíríà yẹn, wọn ò lóko ẹ̀gẹ́, ẹ̀wà wọn ò tà, iṣu wọn ò tà o. Wọ́n wà lẹ́yà wọn ò yá, wọ́n wà lọ́fà wọn ò fà, wọ́n wà nífọ̀nà ìfọ̀nṣu, wọ́n fọnà tán, wọ́n tún gbàgbé iṣu. Ìgbésí ayé náà dandan ló máa gbé o. Wọ́n wá kó ìyàwó jọ, àwọn ìyàwó táwọn ọkùnrin kan tí wọ́n ti kọ̀ sílẹ̀ pé wọn ò dá. Gbogbo wa la mọ̀ wípé kí ni wọ́n sí obìnrin bá ti di adélébọ̀ tí wọ́n ń pè ní single mother o, ó ti di pọ̀ǹtọ̀, ó ti di pọ̀ǹtọ̀ nìyẹn. Yóò wá lọ ṣàwọn jọ àwọn ìyàwó táwọn kan ti kọ̀ sílẹ̀ nígbà kan pé wọn ò dá mọ́, wèrè ara ẹ̀, yóò wá lọ ṣàwọn jọ láti gbé súnà ànábì ga, láti paná adẹ́bọrẹ́. Yóò wá da ẹ̀kú bò wọ́n lójú o. Àmọ́ tó bá rí eégún gangan tó da ẹ̀kú borí o, ó máa gbógun ti àwọn eléégún ní pé kí ni ṣíríkù ni, àlá ò fẹ́, àlá ò gbà, inú àlá ò dùn o, àlá ń yàgbẹ́ gbuuru, orí ń ta àlá o, ẹ̀dọ̀ ń dun àlá o, àlá ti sá kúrò lórí àga àlẹ́ àràṣẹ́ o, torí pé kí ni inú ń bí wípé wọ́n ṣe máa gbé eégún láàrin ìlú. Ọ̀rọ̀ wèrè ni ó ṣáà máa sọ jáde lẹ́nu, torí pé kí ni orí eégún. Àmọ́ òun kó àwọn ẹlẹ́hàá jọ sínú ilé tí wọ́n da ẹ̀kú bojú o, kò rí yẹn bí ohun tí ò dá, a máa pè wọ́n lẹ́lẹ́hàá. Náà èyí tó bá jẹ́ obìnrin nínú àwọn ẹlẹ́sìn ìmàle, ọ̀nà tó fi máa tètè dá mọ̀ wípé kí ni ó ní àrùn ọpọlọ, ọlọ́dẹ orí ni, dìgbòlugi ni, wèrè ni, sálárò ni, onígángàngán ni, wípé kí ni àkọ́kọ́, kò níṣẹ́ lápá, kò lóko òbí, kò lóko kòkó, kò bá wọn ṣiṣẹ́ ní fáktìrì kankan, kò ní skills kankan, ìwé kankan kò kà, iṣẹ́ kankan kò kọ́, kò jámọ́ nǹkan kan nínú ilé ayé o. Yóò wá lọ bójú, á ní òun wọ nìkan ọ̀bùn ni, gbogbo ilé ayé wá fílẹ̀, ilé ayé wá move on fúnra ara ẹ̀. Ó fi ọwọ́ ara tiẹ̀ wá ara tiẹ̀ wọnú ìgbèkùn ayérayé o, torí pé kí ni ó fẹ́ serve imaginary god kan tó ń jẹ́ Allah tí kò mọ̀ rí ara àtọ́ o. Yóò wá sọ̀rọ̀ ẹ̀ dídàkudà, yóò wá isolate ara ẹ̀, yóò wá máa dà lò nìkọ́ọ̀bù, yóò máa dà lò ẹ̀há. Àwọn aráyé wọn máa wá sá fún un lójú ara tiẹ̀, wọ́n pọ̀n ún lé ní ayé ò wá jóná, ilé ayé ẹ̀ á wá wà stagnant. Àwọn ọ̀rẹ́, àwọn sàwáwù ẹ̀, gbogbo wọn wà bẹ̀rẹ̀ sí ní soríire. Èyí tó kọ́ṣẹ́ ọwọ́ yóò máa ríṣẹ́ gbà o, èyí tó lọ léèwé yóò máa ríṣẹ́ ṣe, èyí tó yẹ pé ó kàn wà náà ni. Àmọ́ a rí èèyàn bá làjọ àwọn tó ṣíjú gangan, èrè wo náà tí jẹ? Ìwọ tó wà lọ bójú, èrè wo ló expect kó jẹ? Àrùn ọpọlọ ni, wọ́n ti gbọpọlọ lọ́wọ́ tiẹ̀, torí ẹni tí ó lẹ́sẹ̀ méjèèjì tó lè fi rìn, tó lè fi jagun, tó lè fi sáré gan, kò tí ì ṣoríire. Kámbọ̀sì bọ́ sí àárọ̀. Ẹ̀yin arọ tẹ́ ń gbọ́ mi lásìkò yẹn, má bínú, mi fi yọ̀ yín o. Ọ̀rọ̀ ló mú mo tó mo rò wá. Èèyàn tó dá pé tó lójú méjì kò tí ì ríran lọ́wọ́ gbà ó, kámbọ̀sì bọ́ sí ẹni tó fọ́jú. Ẹni tí ó sì ṣe ojú ẹ̀ lẹ̀, ó rẹwà jù ẹ lọ, kò ìrọ́kọ fẹ́, ó rẹwà jù ẹ lọ, kò tí ì rí ọ̀nà àbáyọ sí gbèsè ayé tiẹ̀, ó ń strive ní pẹ̀lú ìgbìyànjú, yóò padà já sọ́nà ìjọkọ̀ jọ. Eléyìí tí wọ́n wá ṣe tó dẹ̀kú bojú yìí, ṣé èmi ni màá entrust ẹ pẹ̀lú owó tèmi nígbà tí mi dá ojú ẹ mọ̀ ní? Kí ni èrè tí ọ̀bọ fẹ́ jẹbọ̀ lẹ́yìn ọkọ̀ òfo ọjọ́ kejì ọjà o? Ìwọ tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ tó lọ ń bá ẹlẹ́yà kan dòwò pọ̀ o, òfò, òfò, òfò dúró dì ẹ́ lọ́jọ́ iwájú o. Ó ń dẹ́ ẹ̀ ní bàyìí tí wọ́n máa gbówó tiẹ̀ sá lọ jù. Tó bá tiẹ̀ lọ sọ fún ìjọba pé lágbájá gbówó tiẹ̀ lọ, ṣó dá mọ̀ ni wọ́n bèèrè lọ́yẹ̀ pé ṣó dá mọ̀, kí ló fẹ́ sọ? Ohun gbogbo Ohun gbogbo, àníṣe ohun gbogbo ló ń jara oko lójú. Tọmọ wọn bá sọnù, wọn máa wá. Saudi tó mẹ́sìn wá láti wá fi kó yín lẹ́rù ni àwọn wọn ti move away from religion tiwọn, torí pé kí ni? Ẹ̀sìn yẹn ó ti padà ń tì wọ́n lójú, torí pé kí ni? Ẹ̀sìn illiterate ni, ẹ̀sìn àwọn tí ò lajú ni, ẹ̀sìn àwọn ọ̀dẹ̀, àwọn ẹni àná, àwọn ẹ̀sìn àwọn ẹni yẹpẹrẹ ló ti ń tì wọ́n lójú. Wọ́n ti move on, wọ́n ti move away from the religion o. Afẹ́fẹ́ ti fẹ́, àti padà rí fùrọ̀ adìyẹ. Ìwọ ọ̀dọ́mọdébìnrin tó jíǹjí méjì, kò polówó ọjà tiẹ̀, àbí kò showcase iṣẹ́ tó ń ṣe, àbí kò exhibit talent ẹ láti lo social media to your advantage láti fi jẹ́ èèyàn gidi. Ìwọ ó wá wò ṣùṣù, ó wọ àbáyà, ó wá lo ìjáàbù rọ́ọ̀sì, ó wá set ring light, ó wá ń sọ̀rọ̀ bí ọmọ olórí burúkú jáde lẹ́nu, tó yẹ pé ò wá láti ran rí ìran òfò, ìran illiterate, ìran aláìmọ̀kan, ìran àwọn èèyàn yẹpẹrẹ, ìran àwọn ẹni àná. Ìran yẹn ló ti wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Muhammadu àti màálù. Nínú gbogbo ohun tó pọ̀ láyé yìí, ò wá rí nǹkan kan sọ̀rọ̀ lé lórí. Tó bá mọ̀ pé ò ní nǹkan kan tó lè sọ̀rọ̀ lé lórí, ò ṣe gbẹ́nu ti ẹnu òfò, ẹnu jákujàku yẹn dákẹ́ o. Kò ní sùúrù dìgbà tí àwọn olórí burúkú tí wọ́n bí ẹ tó máa wà ẹ́ gúnlẹ̀ sí ọ̀dọ̀ wèrè àbá kan tí o máa lọ máa bí sùn, tó máa lọ máa bí wálẹ̀, tó máa lọ máa pamọ́ bí ipò ẹ̀dá fún yẹn. Àwọn tó ń fi tiẹ̀ ní àwọn wèrè bíi tiẹ̀, àwọn tẹ̀bùlíìgì, àwọn alòsúnà, àwọn olórí burúkú ẹlẹ́sìn ìmàle, àwọn tó yẹ pé wọ́n ayé òfò náà wá, ìgbésí ayé ẹrú ni àwọn tí wọ́n fi tiẹ̀ nìyẹn. Ní sùúrù dìgbà yẹn kí wọ́n wá ẹgúnlẹ̀ sílé ọkọ. Òpèrè ní mùsùlùmí obìnrin, ṣèbí wọ́n ní mùsùlùmí obìnrin ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ níta gbangba ni. Gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ìmàle, ẹ̀sìn tó ń defend gangan, obìnrin ní ẹ̀, ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ níta gbangba. Orí social media tó ti wá ń sọ̀rọ̀ yìí kọ́, ṣé o ẹ rí pé ẹ̀sìn tẹ́lẹ̀ ń ṣe àbòsí ni? Ohun tí ẹ̀sìn yín sọ ọ̀tọ̀, ohun tẹ́ ń ṣe ọ̀tọ̀. Tẹ́ bá tẹ̀lé ohun tí ẹ̀sìn yín sọ pé kẹ́ ẹ ṣe, ẹ̀ ní jára ayé, ẹ̀ ní jẹ́rú ọ̀run. Ó pe ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, àgàgà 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 ẹ̀yin ọ̀dọ́, mo ti máa ń kìlọ̀ fún yín láìmọye ìgbà wípé o kí ìjímèrè yín kó ṣọ́gigùn kó má bàa gungi aládìí. Ẹ má torí ẹ̀sìn lọ gbé egun eléegun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí ẹ̀ ń wò yẹn tí wọ́n ń project ẹ̀sìn síta, eegun eléegun ni wọ́n. Wọ́n fẹ́ fi ẹ̀sìn tú yín jẹ ni, kẹlẹ̀ bá máa rò pé èèyàn aláàgidi ni wọ́n wò. Àlá fúnra rẹ̀ kò ń ṣe nǹkan rí. Ẹ pa wọn, ẹ gé wọn nípa sípayọ, ẹ máa dúnbù wọn, ẹ máa fòrò ẹ̀mí wọn. Ní kété tí àwọn oṣù ọ̀wọ̀ yìí tó bá ti kọjá, ẹ bẹ̀rẹ̀ sí máa lọ dènà dé àwọn tí wọ́n nígbàgbọ́ nínú àlá àti Muhammadu àti Kùránì. Ó kẹbẹ̀rẹ̀ sí máa pa wọ́n tọmọtọmọ, táyátáyá. Ẹ máa gbé ọ̀bẹ lé wọn lọ́rùn. Àlá tó máa júwe ibi tẹ́ máa tètè dúnbú èèyàn, tẹ́ máa tètè pààyàn, tí ẹ̀mí máa tètè bọ́ lára ẹ lọ. Àlá tó máa sọ fún yín pé kí ni ìfòòró, ìfòòró, ìfòòró le ju pípa lọ. Ẹ máa fòòró ẹ̀mí àwọn èèyàn. Ṣé gbogbo náà la mọ̀ pé ìfòòró ẹ̀mí kò dáa? Ìfòòró ẹ̀mí ó máa ń pa ẹ̀mí kẹ́mi tó dé ni. Èèyàn ti kú 1,000 times kíkú tó dé. Ẹran tẹ́ fẹ́ pa, for instance, ẹ wá mú ọ̀bẹ dání báyìí, ẹ ń ṣe ọ̀bẹ balabala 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 níwájú ẹran yẹn. Ṣe mọ̀ pé ẹran yẹn wọ́n fẹ́ já lórí so ni? Wọ́n máa sáré lọ síbi, sáré lọ sọ́hùn, sáré lọ síbi, sáré lọ sọ́hùn ni. Tẹ́ bá wá mọ̀ ọ̀bẹ lẹ̀ tẹ̀tẹ̀ fẹ́ dọ́dọ̀ ẹran lásán, àyè ẹran yẹn máa gbọ̀n ni. Ẹran nìyẹn kámbọ̀sì bọ́ sí èèyàn tó jẹ́ pé ẹ kọ́kọ́ pa ẹ̀ ń tàn mẹ́ǹtì ẹ̀ bí kí ni ara ìfòòró òun ni pé kí ni kò gbé AK 40 something, kò gbé sínú ìwò mú èèyàn báyìí, wọ́n á máa fi gbé ìwò mú ẹ̀ sókè pé ṣé wọn pé òun pasáyé ni ẹ ò tí ì yìnbọn fún, àmọ́ kò gbé ìbọn yẹn sínú ìwò mú ẹ̀, àbí kò wo ṣùṣù kò gbé ìbọn síbi ẹpọn ẹ̀, àbí kò wo ṣùṣù kò ní kó lanu, kó lanu báyìí, à kò gbé ìbọn sí lẹ́nu, wọ́n á máa tán, kó máa tán tiẹ̀, kó máa tán tiẹ̀ pé kí ni, ah, ó fẹ́ yìn, ó fẹ́ yìn, ó fẹ́ yìn, pé ìfòòró nìyẹn. Àlá tó ń kọ́ àwọn mùsùlùmí, tó rán Mùhàmmádù níṣẹ́, tó ń sọ fáwọn mùsùlùmí pé ìgbà ní kẹ́ ṣe, àwọn oníkẹ́ ṣe, ìkókó bá ṣáṣú kẹ́ ṣe. Àlá ló kọ́ mọ̀ wọ́n lu gbogbo nǹkan tó bá wọnú Kùránì wàá bá bẹ́ẹ̀. Àìmọye ìta ti ka ẹ lọ́ máa wò lórí ìkànnì ilé QTV lórí YouTube o. Ẹ máa bá àwọn fídíò sí yẹn bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ pẹ̀lú àwọn reference o. Kò ń ṣe gbogbo fídíò tá a bá ṣe náà làwọn mú reference wa. Àwọn ìgbà kan wà á sọ̀rọ̀ nípa àdìsí o, àwọn ìgbà kan wà á sọ̀rọ̀ nípa Kùránì o, àwọn ìgbà kan wà á máa sọ̀rọ̀ lórí tó ń ṣẹlẹ̀, current affairs. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn ìgbà kan wà tó pé bí irú àwọn olórí burúkú wọ̀nyí tó ń fẹ́ fi ọ̀rọ̀ burúkú ba ilẹ̀ bàbá tiwa jẹ́ wọ̀nyí, a gbọ́dọ̀ tú wọn láṣìírí síta gbangba ká lè bá a mọ̀ pé kí ni àwọn ọmọ káàárọ̀ òjíire àti kẹran mẹ́rò àti mú ọmọ àparò sábẹ́ àti ń gbin ká o. Ejò, ejò, ejò ọ̀ká ó ti wọnú ìyẹ̀wù wá bá wa.
A gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. A wọ́n wá ní ká lọ sùn pẹ̀lú ejò nínú ilé, pé tó ilẹ̀ bá ti wá mọ́, àwa mọ̀ bí ejò yẹn ṣe máa jáde, ṣe pé ikú nìyẹn. Àkọ́kọ́ gbọ́dọ̀ wá solution sí ejò tó sá wọlé, bóyá a máa pa ni, àbá máa lè jáde ni, àbá máa capture ẹ̀ ní. Aṣákọ̀ọ́ gbọ́dọ̀ ṣèpà ìjẹ́bẹ́ ànílé sùn. Àwọn mùsùlùmí tó wà láàrin wa, wọ́n ti gbàbọ̀dé fún wa. Ikú ni wọ́n, àrùn ni wọ́n o, ikú ni wọ́n. Kódà wọ́n ń ṣe àrùn, ikú ni. Nítorí ohun tí ẹ̀sìn wọn sọ fún wọn ni pé kí ni? Ẹ máa fòrò, kẹ máa bá wọn jà, kẹ máa pa wọn. Ìyá wọn wo àwọn tí ò bá ti nígbàgbọ́ nínú Allah o. Ta ló dá ayé àtọ̀run tó máa máa kọ́ àwọn kan sí àwọn kan pé kọ́ máa pa àwọn kan? Òun kọ́ àwọn eléyìí kọ́ máa pa àwọn eléyìí nítorí wọn gbà fún ẹ. Ṣó make sense ní tiẹ̀? Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bàyàn mọ́, àwọn àáfàá ní kí wọ́n máa gbé egun eléegun kiri, àmọ́ ìwọ ń tiẹ̀, ìwọ ọ̀dọ́, jẹ́jẹ́ ń jẹ́jẹ́, tètè yẹrí tiẹ̀, má lọ gbé egun eléegun all in the name of religion, nítorí pé ó ti lo nìkọ́ọ̀bù òfò kan, àbó ti wọ àbáyà wèrè kan, ó ti lo ìjáàbù wèrè kan. Á tètè jára ẹ. Wọ́n ń sápamọ́ sábẹ́ ìkíní ẹ̀, wọ́n fi ba tiẹ̀ jẹ́ ni. Ìwà ẹ̀ dá, ìṣe ẹ̀ dá, ìròrí ẹ̀ dá, òun ló ní wọ́n bá ní. Ó yẹ kẹ́nìkan ti grab ẹ̀ before you now. Àbí ìwọ rò pé ìwọ nìkan ló lójú lágbárí ni? Àwọn ọkùnrin yòókù wọn lójú lágbárí ni? Wọ́n rí wọ́n yẹ́lẹ̀ ni tó wọ́n ti mọ̀ pé nǹkan burúkú ni. Ìwọ má lọ gbé egun eléegun torí pé o ti rọ́mọ kan tó ń lo ìjáàbò, o ti rọ́mọ kan tó ń wọ àbáyà wá. It's not by that. Ó dìgbà tó ń bá wọ̀ tàbí tí òjò bá ti dá, kọlọ búrẹ́là tó yà mọ́ wípé ẹrù ni ẹ̀sìn. Ẹ̀sìn tẹ́ ń wò yẹn kọ́ ló máa ń mú ìgbéyàwó yín dùn ó. Wallahi, ẹ̀sìn ó máa mú ìgbéyàwó yín kó kan góńgó ni. Lọ wo gbogbo ẹ̀dá lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n rí ìdùnnú nínú ìgbéyàwó wọn, wọn ò lo ẹ̀sìn o. Ìwọ ń tiẹ̀ ti bí ìṣáná kíyèsí oògùn o. Gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ fún ẹ lórí ìkànnì Ilé Kéwú TV, ẹ lọ máa béèrè lọ́wọ́ àwọn òbí yín lé, pàápàá jùlọ ọwọ́ bàbá yín o, bóyá irọ́ ni àbó òótọ́ ni. Wò ó wo bí ìwọ ọkùnrin, lọ́jọ́ tó bá ti gbéyàwó tiẹ̀, ọjọ́ yẹn ló ti gbé ikú tó máa pa ẹ́ o, àrùn tó máa gbé ẹ dè àṣe ìrí, tàbí kó jẹ́ wípé kí ni oríire tiẹ̀ nìyẹn, àṣelá tiẹ̀ nìyẹn, àṣejèrè tiẹ̀ ló ti gbé yẹn. Bákan méjì ni ohun gbogbo lọ́wọ́ orí ni, àmọ́ èyí tó pọ̀ jù àfọwọ́fà wa ni. Gbogbo ohun tó máa dà láyé gẹ́gẹ́ bí ọmọkùnrin, àtàrà ìyàwó tiẹ̀ tó bá fẹ́ ló ti máa dá o. Tó bá fẹ́ choose ìyàwó, máa wo tẹ̀sìn o. Bó dẹ̀ wo tẹ̀sìn náà, ẹ̀sìn jẹ́ kó jẹ́ secondary o. Àwọn nǹkan kan tó máa kọ́kọ́ wò tó ṣe pàtàkì ní irú ilé wo ló ti jáde, ìyẹn ní ká kọ́kọ́. Àgàgà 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 ìyá tó bí, ìyẹn ni kò wò dáadáa, ìyẹn ìyá ìyàwó tiẹ̀. Irú èèyàn tí ìyá tiẹ̀ bá jẹ́, high probability wà wípé kí ni ìyá tiẹ̀ ló máa jọ. Ìyá girlfriend yẹ ó bá ń béèrè nǹkan lọ́wọ́ tiẹ̀ ní gbogbo ìgbà ṣáà ni, ṣọ́ra fún ọmọ ìyá yẹn tó fẹ́ fẹ́ yẹn. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé ẹni obìnrin tó bá jẹ́ ìyá obìnrin, ìyá girlfriend kí girlfriend òfò kan, tó bá ti ń béèrè nǹkan, tó ti ń béèrè nǹkan weekend, nǹkan àwẹ̀, nǹkan ọdún, nǹkan ní gbogbo ìgbà lọ́wọ́ tiẹ̀, ǹjẹ́ ìwọ mọ̀ pé o lè la ẹpọ̀n ẹpọ̀n, o lè la ẹpọ̀n mọ́ olóbò dáadáa, wàá do ládùúpa ni? Ó ti dájú wípé kí ni tó o bá fẹ́ irú ọmọ ẹ obìnrin yẹn, tó bá di wípé kí ni ọmọ tó wá bí fún ẹ, ó wá jẹ́ obìnrin, ìyẹn náà wá tẹ, ó wá tẹ ní ọkọ. Ihun tí ìyá tiẹ̀ tó jẹ́ ìyá girlfriend tiẹ̀ ń ṣe fún wọ yìí ni ìyàwó tiẹ̀ bá padà ṣe fún fiancé ọmọ tiẹ̀ obìnrin lọ́la. Á wá padà wá ṣọ̀kẹ́ pé ìyàwó tiẹ̀ yóò wá máa pe boyfriend ọmọ tiẹ̀ pé òun nídìí gbá, òun nídìí àwo. Tí wọn pé ó ti ń tú náà àṣírí ìwọ gẹ́gẹ́ bí ọkọ nìyẹn. Ó ti sọ ẹ́ dẹni yẹpẹrẹ láàrin àwùjọ, ó ti sọ ẹ́ di ẹni ìdọ̀tí, ẹni tí aráyé kan ò lè pọ́nlé. Bó sọ̀rọ̀ láàrin àwùjọ, wọn máa yín mú ni. Ẹnu ẹ̀gùn ò ní múlẹ̀ nínú ẹbí mọ́, àṣẹ ò ní lékè mọ́, ìgbésí ayé awáyé rúdurùdu játijàti. Àwọn aṣọ kẹ pé báwo ni láìfẹ́ ṣe ní báyìí, òdẹ tó báyìí, ìyàwó òfò tó fẹ́ ni. Wá imagine kí boyfriend ọmọ tiẹ̀ kó a máa dóyàwó tiẹ̀ torí pé kí ni ó yá látẹnujẹ, ó dẹ̀ ti rí ìwà tí ìyá ẹ̀ ń wù lákọ̀ọ́kọ́, àmọ́ torí pé kí ni ọyàn ńlá, ìdí ńlá, òbò tó nípọn tó ti dùn mọ́ ẹ, ìyẹn ni ìwọ ń wo òórùn nǹkan míì. Ṣé ọ̀rọ̀ òbò àtọyàn ló rò pé ó ń di marriage mú ni? Ìyẹn kọ́, is deeper than that. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ẹ máa kó ọ̀rọ̀ mi dànù, ẹ̀yin ọ̀dọ́. Eléyìí ló lóore jù fún yín, ìbáṣepọ̀ ẹ̀yin bá mọ̀ ni. Irú ọmọ òfò, ọmọ mùsùlùmí obìnrin tó sọ̀rọ̀ Muhammadu àti màálù yìí, lọ wò dáadáa, ìyá ẹ̀ ló jọ ìyá òfò tó bí.
Sórí bí ọmọ ṣe ń sọ̀rọ̀ bí alárùn ọpọlọ, bí ìyá ẹ̀ bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ẹni wọlé wọn wọlé orò, ìyá tó bí ló jọ dájúdájú kì í gbà ó. Ẹ̀yin ọ̀dọ́, ọmọge wọ ìjáàbò, ó wọ aṣọ oversize òun nìkan, adúrú aṣọ tó so mọ́ra ẹ̀, ṣé ogun láyé ni? Ẹ̀rí pé àwọn ọpọlọ tí ń bàjá ní irọ́ ni, wọn ò holy kankan. Wọn fẹ́ kẹ́ máa rí àwọn abẹ́rẹ́ fún àwọn holy bàbá ńlá àárọ̀ ni. Ara àmì ìdánimọ̀ ni wípé kí ni wọn ní àrùn ọpọlọ, ọpọlọ wọn ti bàjẹ́, kò sí solution fún wọn. Tó bá ṣe padà yá ní orí ilẹ̀ tiwa, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ rúmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà, a sì máa padà máa pa àwọn ẹlẹ́sìn ìmàle ní. Ìwọkíwọ tá a bá ti rí tó ti múra tí tó ń tọ́ka sí pé mùsùlùmí òfò kan ní ẹ́, àdá UTC láwùjẹ lójijì ní látẹ̀yìn. Ìwọ obìnrin tí a bá ti rí tó ti da ẹ̀yà òfò kan bojú, àti ẹ̀ ní wo wípé kí ni obìnrin ní ẹ o, àdá UTC lórí ẹ lójijì ní. Security threat ní nìkọ́ọ̀bù jẹ́ láàárín ìlú o. Ẹbẹ́ fi máa ṣe ìgbésùnmọ̀mí ni nǹkan tó bá yé wọn jẹ́ ní ilẹ̀ Haúsá tí wọ́n fi tètè rí terrorism ṣẹ́gun nìyẹn, ni pé kí ni àwọn kan wọ́n máa kóra wọn sábẹ́ nìkọ́ọ̀bù yẹn, ìyẹn àwọn mùsùlùmí. Wọ́n wá wo ibi tí àwọn èèyàn pọ̀ sí dáadáa, yóò wá wọbẹ̀ lọ, yóò wá detonate àdó olóró yẹn, yóò wá pariwo Allahu Akbar, yóò wá pa àwọn èèyàn dà láìṣẹ̀, nítorí pé kí ni Allah ti sọ fún wọn pé kí ni òwò tó lóore jùlọ fún wọn ní orí ilẹ̀ alààyè ni kí wọ́n máa pa àwọn èèyàn tí wọ́n nígbàgbọ́ nínú Allah lójú ọ̀nà òun ní tó lọ fi ṣe yẹn nìyí. Àníṣe irú ọmọdébìnrin tó ń kígbe ọ̀rọ̀ màálù àti Muhammadu yìí, she is a living witness of how an average Muslim reason o. Ìrònú wọn nìyẹn, kúrò ń jẹun ni wọn o. Ìgbà tó ti ń ṣètì ring light yẹn, ó mọ̀ lọ́kàn ara tiẹ̀ wípé kí ni irọ́ lòun fẹ́ wá pa níta gbangba, torí pé bàbá tiẹ̀ irọ́ ló padà gbà, owó irọ́ ni wọ́n fi tọ́ ọ dàgbà o. Wọ́n ti wá fi ọ̀nà irọ́ yẹn náà lé òun náà lọ́wọ́ pé kí ni kó máa lọ tọ̀ àwọn èèyàn jẹun káàkiri. Ìdí nìyẹn. Àmọ́ torí pé irọ́ ti di ẹ̀jẹ̀ wọn, òun mọ bí wọ́n ṣe lè sọ òótọ́ ọ̀rọ̀ mọ́ o. Ìdí nìyẹn tó yẹ pé lódì lódì òun ni wọ́n ń tú Kùránì, lọ́n ń tú àdìsí, òun ni wọ́n ń tú ọ̀rọ̀ àlá o, láti kó wa lẹ́rù ọpọlọ ká lè dàbí tí wọ́n pátákó náà sàwán. Jọ pẹ̀lú bí ọmọdébìnrin mùsùlùmí yìí ṣe fi ẹnu wa rọ́ọ̀fù ní online tó ti ba yí ara tiẹ̀ jẹ́ yìí, ilé iṣẹ́ wo gangan ló máa háyà irú gẹ́ yìí pẹ̀lú ohun tó ń sọ jáde lẹ́nu yìí? Tó bá jẹ́ ilé ọkọ ló dẹ̀ wá o, ilé ọkọ ó ti bẹ̀rẹ̀ sí ní gbóná mọ́ láti sìn ín, torí pé kí ni àṣírí ẹ̀ ti tú wípé kí ni òpùrọ́ obìnrin ni, ó dẹ̀ bá rọ́nlé ni. Ìwọ ọkọ tó bá ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, tó jẹ́ pé ìyàwó tiẹ̀ lóbìnrin tó lọ ṣe fọ́nrán tó ń sọ̀rọ̀ nípa bí màálù ṣe mọ̀ pé Muhammadu ti kú o, ìbá ṣe pé màálù mọ̀ ni, kò ní jẹ́ kí àwa yìí ká rí ẹran màálù jẹ mọ́. Àmọ́ nǹkan tí màálù máa bẹ̀rẹ̀ sí ní ṣe, bí wọ́n bẹ̀rẹ̀ sí ya àwọn èèyàn jẹ ni. Tó bá yẹ pé ìyàwó tiẹ̀ ni ọmọbìnrin tó sọ̀rọ̀ yìí, kó tètè máa mọ̀ pé ikú àrùn ló ti gbé sílé yẹn, kó tètè máa wá ọ̀nà àbáyọ, ẹ̀mí ẹ̀ òde pẹ̀lú irú obìnrin báyìí o. Eléyìí a máa yànlẹ́, a máa dókó, a máa ṣe dọ́gì fáwọn àáfàá káàkiri, tó dẹ̀ máa sẹ́ pé kí ni òun ò ṣe nǹkan tó ń jẹ bẹ́ẹ̀ tó jọmọ́ bẹ́ẹ̀ rí o, obìnrin rere lòun, òun fìwà jọ ìyá ńlá àwọn Aisha o. Irọ́ ni. Ẹ̀rí bó ṣe ń parọ́ pẹ̀lú confidence ní obìnrin bìnrin. Irú ọmọ wo leléyìí ló fẹ́ bí sáàárín àwùjọ tó ju irú ọmọ bíi tiẹ̀ lọ? Ọ̀gá bímọ lẹ̀ ó bóró ni nínú èdè ẹnu ẹ̀, ó ti mọ̀ wípé kí ni ọmọ Fúlàní Ìlọrin ní Ìlọrin Àfọ̀njá. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní ti pọ̀ láàárín wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwọn ẹlẹ́sìn ìmàle tí ẹ̀ ń wò yẹn, ilẹ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire ó ti ń gbóná mọ́ wọn. Ìdí nìyẹn tí wọ́n fi ń lo gbogbo avenue láti ṣáà continue láti kó wa sínú ìgbèkùn ẹ̀sìn ìmàle, ẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù, ẹ̀sìn ìpànìyàn, ẹ̀sìn jàgídíjàgan. Ìdí nìyẹn tí wọ́n fi rán irú gẹ́ẹ̀ yìí kó wá síta láti wá máa mislead àwọn ọ̀dọ́bìnrin bíi tiẹ̀, àwọn younger generation yẹn, kí wọ́n lè máa tẹ̀lé bíi màálù káàkiri. Àmọ́ afẹ́fẹ́ ti fẹ́ àti padà rí fùrọ̀ adìyẹ, àwọn padà lé gbogbo ẹ̀yìn Fúlàní padà sí Sókótó lórí ilẹ̀ wa ní ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ rúmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà. Obìnrin ẹlẹ́sìn ìmàle, ẹ sá fún wọn, narcissist ni wọ́n o, ọlọ́dẹ orí ni wọ́n pẹ̀lú irọ́ lábí ni wọ́n o, wọ́n lè kúrọ́ kókò mọ́mọ́lù jíjíde. Ìwọ ló ń fojú arẹwà wò wọ́n. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé kí ni ọ̀pẹ̀yìnbó, ọ̀pẹ̀yìnbó, ọ̀pẹ̀yìnbó ó fi dúdú ṣẹwà lásán ni, gbogbo ara ẹ̀ kìkẹ́ gún o. Àwọn obìnrin ìmàle wọn lẹ́kọ̀ọ́, torí pé kí ni àṣà àti ṣe Lárúbáwá òun ni wọ́n ń tẹ̀lé o.
Lárúbáwá tẹ̀dẹ̀ ń wò yẹn, wọn mọ nǹkan tó ń jẹ́ ẹ̀kọ́ o. Ádàbù wọn ò ní, ó kàn wá nínú èdè wọn ni pé ádàbù, àmọ́ wọn ò ní nínú ìṣe wọn. Àwọn ọmọ káàárọ̀ òjíire la ní ìwà tó dájú lágbàáyé o. At least kí èèyàn kó máa rìnrìn àjò. Mo ti ṣe ìrìn àjò díẹ̀ o. Gbogbo orígun mẹ́rin ilẹ̀ adúláwọ̀ ni mo ti fẹsẹ̀ mi pàǹpà yìí tẹ̀. Asia, Europe, America ni. At the end of the day, ilẹ̀ wa ló dájú, àṣà wa ló dájú o, ìṣe wa òun ló dájú, orúkọ wa òun ló rẹwà jù, torí pé kí ni? Orúkọ wa ó máa ń ní ìtumọ̀ pẹ̀lú ìṣẹ̀dá àti ìwáyé ọmọ. Ilé làáwò ká tó sọmọ lórúkọ ní Yorùbá wí o. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọn ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àlùwàlá mọ́sá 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 mọ́sá, àlùwàlá kébékébékébé, àlùwàlá kíákíá. Ẹ̀yin jọmọ, ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Bàbá àdínì, ẹgbẹ́sẹ̀ ńlẹ̀. Ìyá àdínì, ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Èyí ṣe tẹ́bi pé dé Jímọ̀ lónìí ṣe torí ọ̀rọ̀ last week ilẹ̀ ṣe ń dì gbọ́nkú gbọ́nkú. Ìpàkó máa gbọ́sù tí ó orí ẹlẹ́gàn òun ló bàjẹ́. Bàbá àdínì tó bá ṣe wèrè o, ọwọ́ ẹ̀yìn ló ti máa lọ kírun lẹ́nu. Àwọn ọlọ́kadà wọn wá wá síwájú. Ìwọ bàbá àdínì, ó wá wà ní sáfù ẹ̀yìn pátápátápátá. Gbogbo so tí àwọn ọlọ́kadà bá ń ga fùrọ̀ sókè báyìí, tó bá ń só báyìí, ẹ̀yìn, ọwọ́ ẹ̀yìn ibi tí bàbá àdínì wà ní só yẹn máa lọ ti ń bá sí o. Ẹni tó bá lálùwàlà, kó náwó sókè. Ẹni tí àlùwàlá ẹ̀ bá ti já, kó tètè lọ ṣàlùwàlá o. Afẹ́ gbẹ̀rún dúró o, káfẹ́gbẹ́kẹ́gbẹ́, ká gbẹ́sẹ̀ sórí ara wọn, torí kí ṣètọ́nù má lè ráyè wọ àárín wa, torí gbogbo tó bá ti ń dùn ní ṣètọ́nù máa ń rápá láwọ̀ o. Allah, Muhammadu àti ṣètọ́nù àti Jibril, ọmọ ìyájọ ni wọ́n o, ìkìwánu ni wọ́n, ọmọ ìyá ní gbogbo wọn lápapọ̀ o. Sáfù líláì aláhàbọ̀lá pọ̀ṣọ́ láìláì ilọ́lá ọ̀ṣọ́rọ̀ rasulillah aláṣọlá kàlùfọláì kọ́mọ sọ́lá sọ́lá tọ́lá àpọ̀lá àpọ̀ láìláì ilọ́lá láìláì ilọ́lá mọ́ rasulillah sallallahu alaihi. Allahu akbar. Ẹ ká gbé ọwọ́ àpàǹpà méjèèjì ẹsẹ̀gbẹ́ tí wa, ká ní Allah ló tóbi jùlọ. Bismillahir rahmanir rahim. Pẹ̀lú orúkọ Allah, aláàánú tó láàánú jùlọ lábẹ́rẹ́ àyọkà yìí o. Alhamdulillahi rabbil alamin. Gbogbo yìí ni fún Allah o, olúwa gbogbo àgbáyé o. Arrahmanir rahim, aláàánú tó láàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́ o. Tó wa sọ́nà tó tọ́ o. Siratal ladina an'amta alaihim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alaihim waladdallin, tí kìí ṣe àwọn tí inú rẹ kò dùn sí, tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà yín. Àwọn wo? Yẹ̀húdí, Júù, Nọ̀sọ́rà, Christian. Àmín, àṣẹ. Sura tàfẹ́ kàǹsì ní Suratu Saf, ó jẹ́ Quran 61 verse 9 to 12. Huwa alladhi arsala rasulahu bil huda wa dinil haqqi liyuzhirahu ala dini kulli walau karihal mushrikun. Allah ń sọ fún Muhammadu bíbá yìí pé kí ni kó máa sọ fún àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn iṣu nǹkan kú bíi tiẹ̀, pé kí ni Allah gangan ló rán òun níṣẹ́ o, pẹ̀lú ọ̀nà ìyè ló gbé ọ̀nà òótọ́, ẹ̀sìn òótọ́ tó jẹ́ ẹ̀sìn ìmàle lé wọn òun lọ́wọ́, kóun wá gbé fún wọn bàjẹ́ nígbà tí èèyàn gbé bẹ́ẹ̀ de kèkì wá. Ìdí nìyẹn tó jẹ́ pé kí ni kò sí gbogbo ọ̀nà tẹ́ lè gbà pa ẹ̀sìn ìmàle, òun ló máa borí. Àjàṣẹ́gun, àjàṣẹ́gun, àjàṣẹ́tẹ̀lẹ̀ ẹ̀sìn ìmàle máa jà ní gbogbo ilẹ̀kílẹ̀ o. Muhammadu máa sọ fáwọn ẹlẹ́sìn ìmàle pé èmi Allah gangan ni mo rán ẹ níṣẹ́, ni mo gbé òótọ́ lé ẹ lọ́wọ́, ni mo gbé ẹ̀sìn ìmàle lé ẹ lọ́wọ́, pé kí ni kó o máa gbé lọ́wọ́, di dandan wàá borí àwọn ẹlẹ́bọ, wàá ṣẹ́gun wọn, wàá rẹ́yìn wọn. Yá ayọ́ alladhina amanu ala adullukum ala tijaratin tunjikum min azabin alimin tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bí amwalikum wa anfusikum zalikum khairun lakum in kuntum ta'lamun. Allah ń sọ fún Muhammadu wípé pé kí ni máa sọ fún àwọn ẹlẹ́sìn ìmàle bí mo ṣe ń sọ fún ẹ yìí, wípé kí ni mo pe ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin ẹlẹ́sìn ìmàle, ẹ jẹ́ kí n tọ́ yín sí ọ̀nà òwò tó wà profitable jù láyé, ọ̀nà tó jẹ́ pé tó o bá tọ̀, ó máa là ẹ́ nínú ìyà ẹlẹ́ta eléro ti Allah o níjọ́ gbèdàlẹ̀ kí á mọ̀ wípé kí ni kẹ́ máa jà sójú ọ̀nà Allah o, kẹ́ máa pààyàn ní pípa, gbogbo ohun tẹ́ bá ti rí kẹ́ fi máa jà bẹ́ẹ̀, lówó lọ́wọ́ kẹ́ fi jà o, ọ̀rọ̀ ẹnu kẹ́ máa fi jà, ọkàn yín kẹ́ máa fi jà, kẹ́ máa sponsor àwọn èèyàn kọ́ máa lọ ṣe ìgbésùmọ̀mí. Ara pé ẹ̀ ń jà sójú ọ̀nà Allah ní gbogbo ọlá ọ̀là tẹ́ bá ní kẹ́ fi jà sí ojú ọ̀nà Allah o, àti gbogbo oríire àtàwọn ọmọ tẹ́ bí, gbogbo ohun tó ṣàjámọ́lé ayé máa fi jà sójú ọ̀nà Allah o. Eléyìí òun ló máa là ẹ́ níbi ìyà ẹlẹ́ta eléro ti Allah o, òun ló lóore jù fún yín. Ìbáṣepẹ́ yín bá mọ̀ ni, àmọ́ torí pé ẹ mọ̀ kò jẹ́ kẹ́ mọ̀. Èmi Allah mo ti wá rán Muhammadu fún yín kókó júwe fún yín.
Yaghfir lakum dhunubakum wa yudkhilukum jannatin tajri min tahtiha al-anharu wa masakin tayyibatin fi jannati adnin zalikal fawzul azim. Tó bá ti ṣe gbogbo eléyìí lẹ́yìn tó tẹ̀lé òwò tó máa là ẹ́ níbi ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ aláwo, tó fi gbogbo tó ní owó ọlá ọlà tẹ̀mí ara tiẹ̀ tó fi jà sójú ọ̀nà aláwo, kó máa pa àwọn èèyàn nípa sípa yọ, kí wọ́n máa pa àwọn náà, pa àwọn ọmọ ẹ, kó máa gbé ọ̀bẹ lé wọn lọ́rùn, kó má kè, kó má bara jẹ́, kó má tara. Tó ọ̀dọ̀ Allah ni gbogbo nǹkan ti wá, ọ̀dọ̀ Allah ni gbogbo nǹkan padà sí o, ibẹ̀ náà ni gbogbo nǹkan lọ. Tó bá ti lè ṣe eléyìí tó ti fa ẹ̀mí ẹ lẹ̀ kí wọ́n pa ẹ́ sójú ọ̀nà Allah o, Allah ó ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún ẹ. Allah ó wàá kó ẹ wọnú àlùjọ́nà ọgbà ìdẹ̀ra tó máa ẹ wá máa wọnú ọgbà ìdẹ̀ra àlùjọ́nà tí odò tó ń ṣàn yóò ti máa ṣàn ó. Àwọn ilé alágbàlá ńláńlá ńlá láti pèsè fún ẹ. Àwọn màlẹ́kà wọ́n wá wẹ́kọ̀mù yín, wọ́n máa kí yín, ẹ káàbọ̀, ẹ máa wọlé pẹ̀lú àlàáfíà, ẹ máa wọlé pẹ̀lú ìrọ̀rùn. Ẹ̀yin ẹrú Allah pàtàkì, ẹ̀yin olùjagun sójú ọ̀nà Allah òótọ́ o, Allah ó wá kó gbogbo yín, yóò wá kó yín sínú àlùjọ́nà níbi tí omi tútù ti ń ṣàn o, níbi tí ilé àgbàlá tó pọ̀ sí rẹpẹtẹ, níbi tí ọgbà tó pọ̀ sí rẹpẹtẹ, tẹ́ pé ẹ máa jẹun tó wù yín. Ẹ̀yin gangan ni Olúwa ṣẹ́gun, ẹ̀yin gangan ni ẹni ìṣẹ́gun, ẹni tó ti jàjà yé o. Àti kàtán Allahu akbar, yìí kàrúkù sọ́nà sábà mi sọ́nà sábà mi sọ́nà sábà mi sẹ́mẹ́lá múnámídà ká gbé sókè. Allahu akbar, ká sùjú sọ́nà fàgì fìrí sọ́nà fàgì sọ́nà fàgì. Allahu akbar, ká jòkó. Allahu akbar, ká sùjú sọ́nà fàgì sọ́nà fàgì sọ́nà fàgì. Allahu akbar, ká dìde sókè kí agbọ́ wa pàǹpà méjèèjì yẹn sẹ́gbẹ̀ẹ́ etí wa bí ọwọ́ àlá ká ní àlá ló tóbi jùlọ. Bismillahir Rahmanir Rahim. Abẹ̀rẹ̀ ayọ́kà yìí pẹ̀lú orúkọ Allah o, aláàánú tó láàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin. Gbogbo ìyìn ni fún Allah, Olúwa gbogbo àgbáyé o. Arrahmanir Rahim, aláàánú tó láàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ ẹnìkan ni à ń béèrè oore. Tọ́ wa sọ́nà tó tọ́, siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún, ghayril maghdubi alayhim wala ddallin, tí kì í ṣe ọ̀nà àwọn tí inú rẹ̀ kò dùn sí tàbí àwọn tí ìwọ ti mọ̀ọ́mọ̀ ṣì lọ́nà o. Ìyẹn àwọn wo? Nọ̀sọ́rá, Christian, Yẹhudi, Júù, àmín àṣẹ. Sura tá a fẹ́ kàn sí ni Suratul Baqara tó ń jẹ́ màálù, ó jẹ́ Quran 2 verse 218. Inna lẹ́dínà amanu wàlẹ́dínà hajaru wàjáhadu fi sabilillahi ulaika yarjuna rahmatallahi wallahu ghafurur rahim. Allah ń sọ fún Muhammadu mi báyìí pé kí ni máa ṣàlàyé fún àwọn ọmọlẹ́yìn àwọn ètò nǹkan kúbi ìtẹ́ pé kí ni ìwọ kí ìwọ ẹ̀dákẹ́dá tó bá ti nígbàgbọ́ nínú Allah o, tó gbà fún Allah tọkàntara tẹ̀mítẹ̀mí, àjálù tó bá já sí ẹ, tó nígbàgbọ́ pé iṣẹ́ ọwọ́ Allah ni gbogbo tó bá ti dá, tó bá ti ṣẹlẹ̀ sí ẹ, tó bá ti jupá jísẹ̀ sílẹ̀ pé iṣẹ́ ọwọ́ Allah ni, tó tẹ́sẹ̀ yẹn múlẹ̀ ṣinṣin lórí ọ̀nà Allah o, tí pípa ènìyàn tó yá tó bẹ̀rẹ̀ sí bá wọn pa sójú ọ̀nà Allah o, àbí kí wọ́n pa àwọn náà sójú Allah, ìlérí èmi fún ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá fi lè fi ẹ̀mí ara tiẹ̀ jà, gbogbo nǹkan ara tiẹ̀ jà, gbogbo ohun tó ní láyé lọ́run tó bá fi lè jà sójú ọ̀nà Allah o, èmi Allah mi kì í jẹ̀yàn gùn, mi kì í jẹ̀yàn gbé, máa padà wá san wọ́n ní ẹ̀san tó bá dijọ́ kẹyìn. Gbogbo ìrètí wọn lọ́dọ̀ èmi Allah kò ní já sófo, màá wá ṣàforíjì fún wọn, màá wá ṣàánú fún wọn. Àti kàtán. Allahu akbar, yẹ ká rúkú sùn sábà mi sùn sábà sùn sábà mi sẹ̀mẹ́lá múnámídà, yẹ ká gbé sókè. Allahu akbar, yẹ ká sùjú subhana fàgìrì subhana fàgìrì subhana fàgìrì. Allahu akbar, yẹ ká jòkó. Allahu akbar, yẹ ká sùjú subhana fàgìrì subhana fàgìrì subhana fàgìrì. Allahu akbar, yẹ ká jòkó. Kàtáyà Atahiyatu lillahi, azakiyatu lillahi, tayyibatu salawatu lillahi, assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, assalamu alayna wa ala ibadillahi salihin. Kásálámọ̀ sọ́tún, àlàáfíà Allah kó máa bá yín. Kásálámọ̀ sósì, àlàáfíà Allah kó máa bá yín. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillah hamda, alhamdulillah shukra, alhamdulillah rabbil alamin. Kútúbà Jímọ̀ létí gbọ́ tán lẹ́nu mọ̀kọ́dà mọ́álì mọ́kọ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ìyẹn ògbórí Álímì. Álímì wo? Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé Ike TV, aka olómi ńlẹ̀ fi ẹ̀jẹ̀ àwọn àfáàwẹ̀, olómi ńlẹ̀ fi ẹ̀jẹ̀ àwọn ẹgbẹ̀rún kan wẹ̀, olómi ńlẹ̀ fi ẹ̀jẹ̀ àwọn ẹlẹ́sìn ìmàle wẹ̀, olómi ńlẹ̀ fi ẹ̀jẹ̀ àwọn mùsùlùmí wẹ̀ o, òláṣọ ńlẹ̀ fi awọ àwọn àfáà bora. Látòrí útúbà Jímọ̀ wa tó fi dórí àwọn àyà tá a fi kírun, gbogbo wa láti fi tí wa pàǹpà bíi tí aláàgbọ́ wọn ní ààbọ̀ ọ̀rọ̀ òun là ń sọ fọmọlúwàbí tó bá dénú ẹ̀ adódindi. Èyí tó yẹ kí èmi ṣe lèmi ti ń ṣe, ìtanijí tó yẹ kí n ṣe lèmi ti ń ṣe. Wọ́n ní àlèfagídí mẹ́ṣin lódò, àmọ́ àlèfagídí fún lómi. Ǹjẹ́ ẹṣin tí afagídí mú lódò tó kọ̀ tí ò mú mi, tá a bá dárú ẹṣin mẹ́rin padà sílé, tí kò ní padà kúkú fọnáfọnṣu?
Dehydration ni ó padà pa ewé ẹṣin bẹ́ẹ̀ nìyẹn, ó ṣòfò ẹ̀mí ara tiẹ̀ nìyẹn. Ìwọ kí ìwọ tó jọmọ káàárọ̀ òjíire tí à ń ṣí létí inú, tí etí inú tí ejò ń lò tó kọ̀ tó gbọ́ ohun táráyé ń sọ, ẹlẹ́mìí yẹpẹrẹ ní ẹ ò ṣe tán tó fẹ́ payé rẹ́ máyé lára ni. Àwa tá a fẹ́ parẹ́, tá a fẹ́ kí ìran tiwa parẹ́, àwa là ń sọ̀rọ̀ yìí. Ìran tí á parẹ́, ìran ti tèmi yóò máa jọba lórí ilẹ̀ lọ, yóò máa ṣe falafolo lọ. Ibi tèmi wá wà lọ́hùn, inú tèmi wà máa dùn lọ́rùn. Ìwọ lọ́run, inú ìbànújẹ́ ló máa wà, torí pé ará ọ̀run wọ́n ní kápá láti máa rí ohun tó ń ṣẹlẹ̀ nílé ayé o. Ohun tó ń ṣẹlẹ̀ nílé ayé ó connect mọ́ ohun tí a máa padà máa ṣe lọ́run. Àmọ́ kò ń ṣọ̀rọ̀ náà, kò ń ṣọ̀rọ̀ àlìjọ́ náà bí Muhammadu ṣe sọ yìí. Ọ̀run tá a bá lọ tá a kú tán, ọ̀run tí Muhammadu sọ ni pé a máa tún ìrìn àjò yẹn rìn padà, a máa tún wọnú obìnrin kan, wọ́n tún wá padà bí wa sí orí ilẹ̀ wa. Àmọ́ ìwọ tí ìran tiẹ̀ tó ti di ẹrú kó tó lọ, sọ pé tọ́ máa padà máa bí ẹ, wọ́n máa bí ẹ sí ipò ẹrú, wàá máa wá jẹ́ ìyà ìmọ̀dì. Ìyà àwọn la fi ń sọ fún ẹ láti sìn pé kò sì gbá kẹ̀kẹ́ mọ́. Má jẹ́ kí wọ́n sọ àwọn ọmọ aládé di ọmọ ẹrú o. Àwa yìí tí àwa ti ń jà fún ilẹ̀ tiwa kó má di ilẹ̀ tí ó dá, tá a bá máa padà dé, a máa jọba. Irú Olúwo Abdulrasheed Adéwálé Elétekéte ọ̀mùgbó ọba òfò yẹn tó a máa dé lọ́la, ẹ̀mí yẹpẹrẹ ni. Àlá ò wá ju ẹ̀mí ẹ̀sìn, wọ́n wá ju ẹ̀mí ẹ̀sìn nínú ẹ̀mí ewúrẹ́, àbí kàn jù sí ẹ̀mí àgùntàn, àbí kàn jù sí ẹ̀mí ajá. Ẹ ò tí ó máa ṣe náà dandan kiri àdúgbò tí Rasheed á máa bẹ fóògùn. Ànímọ̀ pé Rasheed ló ti wáyé padà yẹn o, tó ti di ajá táwa ń bẹ fóògùn yẹn. Ẹ bí Rasheed, ẹ̀mí Rasheed ló padà rí ni. Tó bá wá sílé ayé, tó bá wà nípò ajá yẹn, yóò máa mọ̀ pé òun ti wáyé rí, pé èèyàn lòun, kò kọ́ lè sọ̀rọ̀ ni. A máa wá gbó bó ṣe ń gbó lé ayé ìjẹ́ pé orí àpèrè tó wà yẹn ń gbó ni, bó ṣe máa padà máa gbó ní ipò ajá lọ́la nìyẹn. Àṣẹ àṣẹgùn náà. Owó mọ́ṣáláṣí ló kù báyìí o. Onítọ́rọ̀ oníkọ́bọ̀, ẹ ṣàánú mọ́ṣáláṣí mọ̀kádàmù. Ilé kéwú ó ti fẹ́ wó, abala kan afẹ́ tó ṣe, afẹ́ bí lulẹ̀. A ti wò pé tá a bá ní ká ṣe tún gbogbo ẹ̀kọ́, 75 million ó pọ̀ o, bóyá ká máa ṣe díẹ̀ díẹ̀, ká wó abala bì kan, ká kọ́kọ́ ṣe díẹ̀, ká tún wó abala bòmí o, kí lẹ rí sí i. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا تخلف الميعاد. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.